Ọlọ́run ní dójú tì yín o. Bọ́ọ̀ bá ti dójú tì mí, mo fara mọ́.
Ah, tí mo fẹ́ gbọ́ lẹ́nu yín náà
Mo fara mọ́. Bọ́ bá tẹ̀ wọlé, ìyàwó rẹ̀ náà ní ọ̀jẹ̀ lẹ́ẹ̀dẹ̀ wa yóò lè mọ pàtà sí i lẹ́nu lásìkò lásìkò. Èmi náà mọ̀ róni kọ wípé rice and beans o
is for gentlemen, only meat for Papa Lolo. Ẹ mọ̀ jẹran ni.
Eh?
Ten ten ten
One and beans o
is for gentlemen, pẹ́hún, only meat for Papa Lolo.
Over there, àṣẹgbọ́.
Yes, rice for you, yes, rice for me, yes, rice for everybody.
One one.
We must eat and not be merry.
Peter wà bá so oúnjẹ tán.
We must eat and not be merry.
Ẹrù pọ̀pọ̀ ògùn dàmé.
Ẹ̀mú làwa ó mu. Kẹ́ńkẹ́ń gúndà méjì, ẹ̀mú làwa ó mu. Ẹ̀ẹ́n, ẹ̀ẹ́n. Ìmukúmu mú pápí mi sùn sílẹ̀ níbi tó burú. Ẹ̀mú o, ẹ̀mú o, ẹ bá ní wẹ́lẹ́ mu lọ, ògùrọ̀ àná mọ̀ ń pa nìyẹn.
Ó gbòde o. Ilé bàbá kánsílọ̀. Àwòrẹ́rìn mà ló gbòde o.
Ilé bàbá kánsílọ̀.
Àwòrẹ́rìn mà ló gbòde o.
Ilé bàbá kánsílọ̀.
Àríkọ́gbọ́n lérè àwa o.
Ilé bàbá kánsílọ̀.
Àríkọ́gbọ́n lérè àwa o.
Ilé bàbá kánsílọ̀.
Pápá ló ló ṣe púpọ̀ níbẹ̀.
Ilé bàbá kánsílọ̀.
Pápá ló ló ṣe púpọ̀ níbẹ̀ o.
Ilé bàbá kánsílọ̀.
Adẹ́rù pọkọ̀ ṣe púpọ̀ níbẹ̀.
Ilé bàbá kánsílọ̀.
Adẹ́rù pọkọ̀ ṣe púpọ̀ níbẹ̀.
Ilé bàbá kánsílọ̀.
Àgbà òṣèré ṣe púpọ̀ níbẹ̀ o.
Ilé bàbá kánsílọ̀.
Àgbà òṣèré ṣe púpọ̀ níbẹ̀.
Ilé bàbá kánsílọ̀.
Aláròyé màlágbátẹrù.
Ilé bàbá kánsílọ̀.
Aláròyé màlágbátẹrù.
Ilé bàbá kánsílọ̀.
Lórí ìkànnì Aláròyé ni.
Ilé bàbá kánsílọ̀.
Aláròyé tẹlifíṣàn.
Ilé bàbá kánsílọ̀.
Aláròyé tẹlifíṣàn.
Ilé bàbá kánsílọ̀.
Ìkànnì yìí lẹ̀ ó ti máa wò wá.
Ilé bàbá kánsílọ̀.
Ilé bàbá kánsẹ́lọ̀.
Mo dáná o, òtún rè.
Kí ló dé?
Kí mo ṣe?
Ṣe bó o?
Kí mo ṣe? Kí mo ṣe?
Bọ̀dá.
Kí mo ṣe? Ó sì gbé kóńdó, ó sì gbé àdá, ó sì fẹ́ pa mí. Àmọ́ ní kí mo ṣe?
Pa yín.
Yé, má sùn mọ́ mi o, má sùn mọ́ mi o.
Bọ̀dá mi, irú àlá burúkú lẹ̀ ńlá?
Àlá burúkú kí ni mo lá?
Ṣé mọ̀ pálá gọ̀ ni?
Ẹ alágọ̀, ìwọ rè ọgọ̀ pẹ́ẹ́pẹ́ ọgọ̀.
Kí ló ń ṣe báyìí? Ṣiṣẹ́ ẹ̀rí mi ni? Ṣé ẹ̀dá mi mọ̀ ni?
Ìwọ wo ni?
Ǹdẹ̀ jẹ́ ń sí fìlà. Ṣé ẹ ti rí mi báyìí?
Òun náà ni, òun ni.
Bọ̀dá, ẹ fọkàn ara yín balẹ̀ o. Ṣe rí orí àga tẹ̀ ń sùn sí i? Àlàkàlà lẹ́ máa lá o. Ntọ́ yẹ kẹ́ ẹ lọ sùn nù yàrá, ẹ kọ ẹ̀sùn yàrá, ẹ wá sùn lórí àga tó yẹ pé gbogbo òdì ní jókòó ńbẹ̀. Bó lè yàn sọ ní làkàlà? Èmi ò lè pa yín o.
Ọlọ́run gbógun tàwọn tí ń gbógun tì mí o. Fúnjà fún mi jà. Jẹ́ kí ọ̀tá kí ó yọ̀ mí.
Àwọn wo ni à ń gbógun tì yín?
Gba ìdá lọ́wọ́ àwọn ọ̀tá kí wọ́n máa fi sára wọn.
Bọ̀dá, ẹ ṣe ẹ fọkàn balẹ̀ o. Èmi kọ́ lẹ rí lójú àlá o. Èmi ò jẹ́rọ burúkú kan sí yín o. Ẹ ní kú rèwerèwe o. Ẹ jèrè ọmọ o. Ẹ̀mí tí náà ògún o. Ẹ bẹ́ẹ̀ bá jẹ́ bó o. Ṣé ẹ gbà mí gbọ́ ni? Ọlọ́run ní jẹ́ àrésù o. Ọlọ́run ní jẹ́ àrésù o. Èmi ò lè pa yín láéláé. Wọn kò sí lọ́kàn mi pé wọ́n pa yín o. Ọ̀rọ̀ gidi lèmi wá bá yín sọ kó tó di pé mo jáde láàárọ̀ yìí.
Ọ̀rọ̀ gidi.
Ẹ̀ẹ́n, mo fẹ́ fàṣírí kan sí yín lọ ni. Ẹ má ṣe báyìí bọ̀dá mi.
Àyẹ̀ ń bọ̀dà wá gbó.
Àmọ̀ ṣe nǹkan o.
Kí ló wá sí? Kí ni tó bá wá gẹ́gẹ́?
Ẹ súnmọ́ mi ní.
Mo sọ̀rọ̀ rẹ̀ nìṣó.
Ọ̀rọ̀ ara mi mo fẹ́ sọ.
Kí ló tún ṣe wọ̀ náà?
Ọ̀rọ̀ ya táwà.
Ni mo fẹ́ ká jọ sọ, ká sì fò tẹ́lẹ̀. Ṣé ẹ mọ̀ pé ìjọ́ kìíní àná tí ó wọlé yìí, ẹ̀yin náà lẹ ṣe mí lóore pé kọ́ kí kọ́ ráyè lọ́dọ̀ mi. Lèmi náà ti wá ń gbé wò sọ́tún, màá ń gbé wò sósì, àwa ń jọ ń wòra ìwà ara wa. Máa rí i pé ìwà ẹ̀ fẹ́ bá tèmi mu, tèmi náà fẹ́ bá tiẹ̀ mu. Àwa sọ̀rọ̀, ọ̀rọ̀ wọ̀, ọ̀rọ̀ wọ̀ gẹ́gẹ́ ṣe gẹ́gẹ́. A pàdé ara wa. Màá ní, ah, obìnrin yìí ó níwà, ó wù mí kí n fi kájọ dìkan náà, kí n fi ṣaya.
Ràmọ́nì dẹ́rù pọkọ̀, ó rẹ bó ṣe wọ́n mọ̀ jẹ́ ó dìbì mọ́ ọ lọ́wọ́.
Ibi bò?
Ṣé bọ́n mọ̀ wípé ọmọbìnrin yìí, ọkọ rẹ̀ ṣẹ̀ṣẹ̀ kú ni?
Bọ̀dá.
Mo sì fẹ́ kí n tí ó ba orúkọ mi jẹ́ ládùúgbò, wọn ò fẹ́ kó ṣẹlẹ̀ sí mi.
Ẹni bẹ́ẹ̀ ni bá kú, ẹni ní kú.
Ó wí bẹ́ẹ̀ náà.
Ẹnìkan ní ó kú yàn kú.
Tí ẹ̀ dúró náà, dẹ́rù pọkọ̀, bó bá ṣe pé dandan dandan ọṣà fẹ́ sọkọ opó, àwọn opó ń bẹ ládùúgbò tó pọ̀.
Opó èwo ní ń bẹ ládùúgbò tó pọ̀?
Ìyá Sọjí ńkọ́?
Ìyá Sọjí? Ìyá Sọjí èwo?
Tí ń bẹ lókè odò.
Ṣé
ìyàwó kókà.
Sóbìnrin pálapàla wọn, obìnrin pálapàla tó jẹ́ pé yọkàn máa rìn jàbà jàbà jàbà, tí ó máa rìn wọ̀wọ̀wọ̀wọ̀wọ̀wọ̀. Ọlọ́mọdé, kò tiẹ̀ gbafẹ́ kankan, olóòórùn èèyàn ni, ọlọ́mọdé.
Ọ̀dà ọgbà Tòkunbọ̀ ńkọ́?
Tòkunbọ̀ èwo?
Tòkunbọ̀ kan náà, ọmọ Sàrí.
Ẹ tiẹ̀ mọ tó fi tiẹ̀ yẹn, bọ̀dá mi. Tòkunbọ̀ tó jẹ́ pé kò níwájú kò lẹ́yìn kankan, bí ìpékeré yàbá ní ọmọ rìn èmi ọlọ́mọdé ọjọ́ kò síwájú kankan lára ẹ̀, kò sẹ́yìn tó dáa.
Ọ̀dà kọ̀ǹfọ́ńkọ́ tó ṣẹ̀ṣẹ̀ dé láti Ghana?
Ẹ tiẹ̀ ti rìn àdúgbò jìnnà, bọ̀dá mi, ẹ ṣe èèyàn rẹ o, ẹ tún ti délé ọkàn fọ́ yàn yàn lọ́hùn. Èmi pẹ̀lú kọ̀ǹfọ́, ẹ̀yin náà rí bó ti rí, ẹ rí wájú ẹ̀ rẹ́yìn. Agbagba gbùrà kẹjẹ mù, erin lápá kọ̀ mọ́ lù, ẹfọ̀n lápá kọ̀ mọ́ lù, èmi ẹ̀gírí lù débẹ̀, mo gbà pẹ́, mo gbà pẹ́, agbagba gbùrà kẹjẹ mù, ó tóbi odó báyìí tó ti kú arìn wọ̀bọ̀wọ̀bọ̀, iye lẹ́yìn náà máa ṣe yìí.
Ẹ sọmọ gidi.
Ẹ̀ẹ́dá ẹ̀ tí ẹ fi tọ́ da lọ mí. Eléwo ló wá lè gbé ìyá táwa náà mẹ́tẹ̀ẹ̀ta tẹ̀dá kan? Eléwo ló lẹ́wà tó, ló lè gbé tó, ló níwà tó, ló gbajúmọ̀ tó?
Gbogbo wọn iná Tòkunbọ̀ tó ti dà ní wọn o.
Eléyìí ni ẹ bá ń fọ́ sí, ọ̀rọ̀ yín ó dayọ̀.
Àbájọ tí mo fi máa ń gbẹ̀rìn yín lálẹ́, mo sọ bẹ́ẹ̀ náà, mo lọ́ọ̀ jáde mọ́.
Ṣé ẹ ìsùn ni?
Tó máa yáàyè ní ìsìnkẹ́ àgbà.
Ṣé ìsùn ni?
Èmi oorun gbogbo bẹ́ẹ̀ tí í ṣe.
Tí ti ta ò bọ̀dá. Wàláì tí ti ta ò.
Bó ẹ bòrì ni kò yé mi. Yàrá gbọ́ ee.
Bọ̀dá, bọ̀dá. Ẹ mọ̀ pé tí ó bá mú mọ́bìn yóò là pẹpẹ, yóò làájò tí ó mọ̀ ṣe tínú ẹ̀ máa dùn sí.
Òun sá ni wípé ìyá táwa ẹ̀ sá ńlọkàn rẹ̀ mú.
Ẹ dákun, bọ̀dá mi.
Sóò ní jẹ́ ǹjẹ́.
Bọ̀dá mi, gbogbo ṣùgbà lórí ẹ̀ ní sì tọ́jú ẹ̀, ẹlẹ́yìn tẹ̀jú ẹ̀, ẹlẹ́yìn tẹ̀jú ẹ̀, gbòṣùbà lórí ẹ̀. Gbòṣùbà.
Kò sí wàhálà, bó o bá fẹ́ fẹ́ náà, jẹ́jẹ́ ni kẹ́ ẹ ṣe o, Ọlọ́run ní dójú tì yín o. Bó o bá ti dójú tì mí, mo fara mọ́.
Tí mo fẹ́ gbọ́ lẹ́nu yín
Mo fara mọ́. Bó bá tẹ̀ wọlé, ìyàwó rẹ̀ náà ní ọ̀jẹ̀ lẹ́ẹ̀dẹ̀ wa, yóò lè mọ pàtà sí i lẹ́nu lásìkò lásìkò. Èmi náà mọ̀ ọ́rọ́ nìkan wípé rice and beans
o is for gentlemen, only meat for Papa Lolo. Ẹ mọ̀ jẹran ni.
Ten, ten, ten,
ten, is for gentlemen, pẹ́hún, only meat for Papa Lolo.
Over there, ṣẹgbọ́n.
Yes, rice for you, yes, rice for me.
Yes, rice for everybody.
Wọ́n
We must eat and not be merry.
Bí táwa bá so oúnjẹ tán.
We must eat and not be merry.
Ẹrù pọ̀pọ̀ ògùn dàmé.
Ẹ̀mú làwa ó mu.
Kẹ́kẹ́
Kẹ́kẹ́ gúndà méjì. Ẹ̀mú làwa ó mu. Ẹ̀ẹ́n, ẹ̀ẹ́n. Ìmukúmu mú pápí mi sùn sílẹ̀ níbi tó burú. Ẹ̀mú o, ẹ̀mú o, ẹ bá ní wẹ́lẹ́ mu lọ, ògùrọ̀ àná mọ̀ ń pa nìyẹn. Ọ̀dà mi ọ̀dà fún yín. Ẹ ṣeun, ẹ ṣeun.
Ilé bàbá kánsẹ́lọ̀.
Àpọ́nlé ò sí fọba tí ò lólórí, olórí oní.
Wo èyí tó pọn yẹn ó tó gẹ́, ó gbọ́dọ̀ pọn ọkọ mọ́. Ṣé wà nìkan náà kọ́kọ́ nga ìfún ni?
Ta ló ń bá wí?
Ìwọ ni.
Mo pé èmi.
Ta ni ẹ o?
Mo pé èmi.
Tí bá tún gbọ́ mo pé lẹ́nu ẹ, oró máa gbé ẹ. Ìyàwó láńlọ́ọ̀dù ẹni mi o. Mọ́mì ni mo jẹ́ fún ẹ.
Ta ló ní mọ́mí òfò? Mo pé ìwọ tí n bá gbá ẹ mú, tí mo gbé ẹ wọ yàrá ń sí, tí mo rún ẹ, tí mo sá mà.
Wo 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 wo, ayé àtijọ́ nìyẹn. Bẹ́ẹ̀ ni, ayé àtijọ́ nìyẹn. Ojú ẹ lórí báyìí, etí ẹ ò ní bà.
Bọ́ ṣe mọ̀ pé nǹkan tó ń ṣe yìí ò dáa.
Kí ni mo ṣe?
Elders abuse náà ń pè o. Bí child abuse ṣe wà ní elders abuse wà. Òun force bàbá yìí ṣe nǹkan tágbára ẹ̀ ò gbé.
Bàbá wo náà fipá mú? Bàbá wo?
Bàbá yìí ò lè kòlábù ẹ bó ṣe máa ń fẹ́. Àbí wọ́n tí mo mọ̀ kọ́ ni.
Ó mà ṣe. Ó má dùn mí gan-an wípé ò ní ẹ̀gbọ́n obìnrin. Torí pé tó bá jẹ́ pé o ní ẹ̀gbọ́n obìnrin ni, màá ní kó pe wọlé fọ́kọ mi kó wá wò bóyá kò ní sáré gbígbóná jáde.
Ta lọkọ ẹ?
Ah! Derrick ọkàn mi ọ̀wọ́n. Ẹ fine boy looking.
Ṣé bàbá ò wà lára ẹ ní fine boy looking?
Ó ní o.
Bọ̀ ṣé wàá gbé nǹkan tó ń ṣe ó lòdì sófin ṣá.
Òfin kí ni? Agbẹjọ́rò àgbà.
Receiving goods under false pretense. N tó ń pè fún wa náà ò mà jù báyìí lọ. Yeah.
Wo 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 wo, má pọn kankan mọ́. Èyí tó pọn yẹn ó ti tó gẹ́. Ó tó.
Tí n bá pọ́n, kí ló fẹ́ ṣe fún mi?
Ah, màá ṣe mẹ́ẹ̀ẹ́dọ́gbọ̀n fún ẹ.
Ẹ mo pe ìwọ tó yẹ pé tí n bá gbé ẹ, tí mo gbé ẹ wọ yàrá ń sìn, tí mo ká ìkà tì nǹkan, tí mo rún ẹ.
Ah, adẹ́rùpọ̀kọ̀, níbo ló wà? Ó ti fẹ́ wọ́yàwó ẹ mọ́ra o. Bóde bóde bóde.
Ta ló ń dùn?
Ó ní ó ní Ọmọ yìí ni.
Ta ló sì? Kí ló fọ̀ sí?
Àbọ̀ fẹ́ ya wèrè ni? Kí ló ṣe ẹ́? Ó fẹ́ ya wèrè, ó fẹ́ kú.
Káre ẹ bá lè mi. Tá mọ̀ fún. Ẹ má dá lóhùn jọ. Yes.
Ilé bàbá kánsẹ́lọ̀.
Gbọ̀dá mi, ọ̀rọ̀ tí wọ́n bá ń sọ láti jẹta ẹ̀ tí ẹ̀ fi sí sí. Àní ẹ̀ àbí mo ní mo fẹ́ yàrá kan sí lọ́dọ̀ yín ni. Ẹbí ìyá táwà kan fẹ́ máa kẹ́rù síbẹ̀ ni.
Àbẹ́ wàá gbọ́ ọ̀rọ̀ burúkú lẹ́nu ẹyẹ ni. Kí n fọ́n yàrá kan, ọ̀dà àwọn ò fọ́n mẹ́ta. Kọ́ gba yàrá mẹ́ta ẹ̀yìn.
Ẹ fún mi ń tọrọ yàrá mẹ́ta lọ yín. Ẹyọ kan tí a kẹ́rù bí kò séèyàn nínú yàrá tí ẹ ti kó jáde òun.
Ó sì ṣe pé ojú kòkòrò jẹ́ kó gbádùn báyìí. Kí ló dé gan-an? Yàrá mẹ́fà wọn pín fún ọ, yàrá mẹ́fà wọn pín fún mi. Bí wọ́n ṣe aṣọ máa mú un tèmi sí máa fún ọ fún kí ni? Kò sáàyè rẹ̀.
Fúngbà díẹ̀ ni sọ pé mo fẹ́ gbà lọ́wọ́ yín. Fúngbà díẹ̀ ká iríbi tá a kẹ́rù sí ni.
Ẹ mọ̀ pé bẹ́ẹ̀ ni, o lè mú mẹ́ta ń bẹ̀. Tí ọ̀bá wa tó ọ lò, kò mú yàrá tó mú pálọ̀ tí mò ń sùn náà kò gbà mọ́.
Ǹdà bọ́ bá ṣe pé ẹ fẹ́ fi yàrá ìyún lẹ̀, ẹ lé jóbélé jáde.
Fún kí ni?
Kó kú òǹbí.
Kí ló ṣe fún ọ?
Yóò ìwà ẹ̀ ọ̀dà wọn kò wúlò nù lé.
Ìwọ ló gba jóbélé lé ní àbẹ́ mi gba jóbélé lé?
Èmi ò tiẹ̀ fẹ́ máa ń tọ́gbà lé, ẹ ṣáà lè jáde káwọ́ orí yàrá kan lọ́dọ̀
Ọ̀dà kò sáàyè rẹ̀ o. Kò sáàyè rẹ̀ o.
Kò sáàyè
Ilé gbà ọ̀yà ọ̀nà gbà kò sí ntọ́kọ̀ pẹ̀lú ẹ̀. Èmi mo gba nǹkan mi lé. Tó bá sì wù mí kó wà ń bẹ̀. Táyé ìlọmọ ni mo gbà kankan lọ́wọ́ rẹ̀. Èmi ẹ̀ fúyà kò sí ẹ̀ dá.
Níbo níbo, ẹ jókòó, ẹ jókòó síbi tẹ wà yín. Ẹ jókòó, ṣé ẹ̀gbọ́n nǹkan tọkọ mi bá yín sọ ni? Ẹ máa sọ pé ẹ̀gbọ́n, tẹ́ ẹ bá ṣe nǹkan tó fẹ́ fún un, tẹ́ ẹ wá ń di ẹ̀fà, ẹ rí nídìí òjé, bẹ́ẹ̀ mo sọ fún yín, ẹ ṣe nǹkan tó fẹ́. Tí wọ́n bá wọn bí ikú ni o.
Olúkòso, Olúkòso, ọba kòso, Olúkòso.
Táwọn owó yìí tó sáré jáde yìí.
Mo pé nù.
Ìyá táwà.
Mo pé nì.
Olúkòso.
Ilẹ̀ mọ́, ilẹ̀ mọ́ yín. Ọ̀rẹ́ mi. Yàrá. Oh! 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 Oh!
Ó gbòde o.
Ilé bàbá kánsílọ̀.
Àwòrẹ́rìn mà ló gbòde o.
Ilé bàbá kánsílọ̀.
Àwòrẹ́rìn mà ló gbòde o.
Ilé bàbá kánsílọ̀.
Àríkọ́gbọ́n lérè àwa o.
Ilé bàbá kánsílọ̀.
Àríkọ́gbọ́n lérè àwa o.
Ilé bàbá kánsílọ̀.
Pápá ló ló ṣe púpọ̀ níbẹ̀.
Ilé bàbá kánsílọ̀.
Pápá ló ló ṣe púpọ̀ níbẹ̀ o.
Ilé bàbá kánsílọ̀.
Adẹ́rù kọ́kọ́ ṣe púpọ̀.